Àǹtí ṣe ẹ̀lọ́, àǹtí, ṣe gbọ́ mi, ṣe gbọ́ mi. Àǹtí bá ní jẹ́ Kakanfò yìí ṣe ó dẹ̀ wá ó. Àti jẹ́ Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò ló fine. Fully booked o. Golden Tulip fully booked. Kọ́lá fún ẹ̀gbọ́n ló lọ́bẹ̀ ìkan ló tún sílẹ̀ àti Golden Tulip. Signature Tower òun ló tún mo tún compete pẹ̀lú
Ẹ ṣeun. Àmín àmín. Bàbá àbáyá ya.
Signature Tower. Mo ti gba price tó ti send ẹ̀ sákì.
Ṣe ọkẹ. Wọ́n ti yà wá náà.
Ó lọ ẹ̀ Kọ́lá ló ṣe ẹ hold on ma, Kọ́lá ló ti wò yẹn, ẹ hold on.
Bàbá jẹ́ ṣeun.
Ó ti tán. Ó irọ́ ìmí tún wà. Ó kọ́ ìmí tún wà, ìmí tún wà. Eléyìí dẹ̀ wá, eléyìí náà dẹ̀ dà gan-an. Òun náà tún compete pẹ̀lú Golden Tulip.
Ẹ káà kò yí káwọ́ máa lọ.
Twenty
Máa bọ̀ báyìí. Àwa náà.
Wọ́n sọ fún mi gọ́ọ̀sẹ̀ ní wípé torí pé àwọn ti ń wá bẹ́ẹ̀ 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 tó jẹ́ pà ń tàn wọ́n. Sọ̀tọ́ bá ti bá àwọn kan ti wá dàbí sí wọn fi fún wọn. Àmọ́ bá kan ló take everybody. But nítorí tí
Táwọn kan tí wá bẹ́ẹ̀.
àwọn kan ti ń kọ lẹ́tà fáwọn afẹ́ wa media house táwọn tàn wọ́n pé àlè kò sáyẹ yín ò sí. Prof, jẹ́ kí ẹni kẹta. Professor.
No, where is he?
Professor, an ambassador, a minister, you can know them. And yet, we are friends. When the heads of service and the permanent secretary came, I knew that you will know a lot of them. Because you have got them. So, and I don't want them to feel that they have to watch what they say. So that's why I said, please excuse me. Because I see them as part of the establishment. People don't go, they don't go. I told them that they can never go into retirement. They can only be in reserve. Because at a certain level in the army, you don't retire, you go to reserve. So their service. And my friends also who came, we have been together for a long, long time. And we know each other perfectly well. So you see that we are relaxed. Right? We used to see them like that and relax amongst ourselves. So when people talk about public